Hello everyone, my name is Jagun Babafemi Branch, the Jagun Asha of Edeland. Jagun Asha means the defender of culture of Edeland and by extension, the Yoruba race. Now, I would first like to congratulate Kabiyesi, the Ooni Adimula of Ife Oba Adeyeye Enitan Ogunwusi, Kabiyesi, on his marriage to our dear Olori Iliatu Yawalara. Now, I want to talk about this picture trending on social media about her stepping on blood to enter the palace. Now, if you've gone to Yoruba weddings, you would have heard the song when they say, Ìyàwó Lọ́sìnkín o ẹlẹ́sẹ̀ Osun wà bímọ yìí. Osun is a red powdery substance that is mixed with water and rubbed on the feet of the bride or poured on the ground for her to walk on. It is a sign of blessing that she will be fruitful when she enters her new matrimonial home. So what you have been seeing is Osun. It is not blood. So people should just stop being mischievous and talking about things they have no knowledge about. Okay? So our culture is rich and beautiful. Let us not join others who are ignorant and who know nothing to abuse it or make a mockery of it.
Dúpẹ́ o, bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ màá bá owó rẹ̀ mọ ìpè náà ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ni máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Àfárí apá kan kádàpá kan sí. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Ìkúnlẹ̀ rúkúlù. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fun. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Èèpọ̀ òòṣà. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ sẹ̀gì sẹ̀gì. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Obì ipa obì ìfín. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Àkókò ẹnu. Orí tí kì í jẹku. Orí tí kì í jẹja. Tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kíní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi àkúntẹ́ ní ọmọ aṣọ ìkẹyọ̀.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ Òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbà àjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbà àjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé. Ọmọ asòókò, ọmọ arábájá owó rẹ mọ́. Asòókò lójú ọmọọba níjẹ́ sòókò. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní sẹ́sẹ́ ẹfun. Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ asòókò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo.
Dúpẹ́ o, bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ màá bá owó rẹ̀ mọ ìpè náà ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ni máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Àfárí apá kan kádàpá kan sí. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Ìkúnlẹ̀ rúkúlù. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fun. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Èèpọ̀ òòṣà. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ sẹ̀gì sẹ̀gì. Ìwúyì nífẹ̀ẹ́ bàbá mi. Obì ipa obì ìfín. Kíní àwọn wòye nífẹ̀ẹ́ bàbá mi? Àkókò ẹnu. Orí tí kì í jẹku. Orí tí kì í jẹja. Tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kíní àwọn yìí nífẹ̀ẹ́ bàbá mi àkúntẹ́ ní ọmọ aṣọ ìkẹyọ̀.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ Òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbà àjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbà àjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé. Ọmọ asòókò, ọmọ arábájá owó rẹ mọ́. Asòókò lójú ọmọọba níjẹ́ sòókò. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní sẹ́sẹ́ ẹfun. Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ asòókò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo.
Akilẹ̀ tó dàbàṣà àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ àbúrè aṣákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú abàbàjà ò gbọ́dọ̀ bu wẹ́sẹ̀.
It says, blessed be the Lord out of Zion, which dwelleth at Jerusalem. Amen. Somebody say louder, amen. It says, all those gods, they are the works of men. All those gods, we are trusting in the Lord. That's why we are giving God this time today. Am I talking to you? Because we trust Him, we are doing what? Giving Him thanks today and this time. Some people will do this and not give God a single regard. Not even a section for God. Am I talking to you? Wọ́n ní kí ló kàn náà ń bẹ̀? Ẹ jẹ́ àjẹ ráìsì wa ká dẹ̀ fi jó sí. Praise the Lord. And I've seen people finish their birthday party, go to sleep and not wake up again. Because God will want to tell them, you can't do that party without me being present. You can't give my rice to the people and I can't take something which is my meat. My meat is worship. Amen. So that is why I see God in every Mo ní Naomi mo gbé ìlérí rẹ̀ dúró. Èmi mo gbé ìfẹ́ rẹ̀ dúró. Àwọn tí mo gbọ́. Mo sì rí pé nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀ sí ogun ayé ẹ báyìí. Àwọn ẹ̀mí ìfẹ́ kàbùkù báyìí. Ẹ̀tẹ́ fẹ́ bá àwọn ọ̀tá tó ti ń tẹ́ ní ibi gbogbo. Ó jẹ́ múra báyìí. Olúwa fẹ́ fa ìjọ. Jesus, I said they will worship your God. In the name of Jesus, they will worship your God. I decree and declare you unstoppable. In the name of Jesus. It is impossible for God to lie. The Bible says that it's not a man that he should lie, neither the son of man that he should repent. God has not repented over the things he has said concerning you. For they are yea and amen. And even if the heavens and the world will pass away, not one of his words would go unpublished, unestablished, unsaid, unwritten. It shall be in your life that the things that God has spoken through me today, it shall be, it shall be, it shall be. In the name of Jesus, the outstretched arm of the Lord will carry you.
Dúpẹ́ o, bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ màá bá ògbó rẹ̀ mọ ìpè rán ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ni máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Káfárí apá kan kádápá kan sí. Kíní ọ̀hún wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìkúnlẹ̀ rúkúlù. Kíní ọ̀hún wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fun. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èèpà òòṣà. Kíní ọ̀hún wù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Òjì ọwọ́ sẹ̀gì sẹ̀gì. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Òbí
Ọ̀lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọ́n nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójú wọn ti ń mọ́ wáyé. Ọmọ aṣòókò, ọmọ arábájá owó rẹ mọ́. Aṣòókò lójú ọmọ ọba níjẹ́ ṣòókò. Àbú ìtẹ́ni onífẹ̀ àbùrẹ́, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun. Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòókò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kí yín kí yín, ẹ̀yin ọmọ akábá owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè. Ẹ fi gbá ńlá wọn owó mi kò mí. Bàǹtẹ́ kan jònànà ní múlẹ̀ olúfẹ́ wù mí ní tèmi. Ogun ojoojúmọ́ iní múlẹ̀ wọ́n sú mi lọ. Òtóró omi alẹ́ Ifẹ̀. Òtóró omi alẹ́ Ifẹ̀. Inú ọmọ awo òpéjì rárá. Ọmọ olódò kan ọ̀tàràrà. Ọmọ olódò kan òtéréré. Ọmọ odò tó ṣàn wéréke tó ṣàn wéréke. Tó dẹ́yìn kùlé àkilẹ̀ tó dàbàṣà. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ àbúrè. Asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú. Abàbàjà ò gbọ́dọ̀ bu wẹ́sẹ̀.
It says, "Blessed be the Lord out of Zion, which dwelleth at Jerusalem." Amen. Somebody say louder, amen. It says, all those gods, they are the works of men. All those gods, we are trusting in the Lord. That's why we are giving God this time today. Am I talking to you? Because we trust Him, we are doing what? Giving Him thanks today and this time. Some people will do this and not give God a single regard. Not even a section for God. Am I talking to you? Wọ́n ní kí ló kan náà mbẹ̀? Ẹ jẹ́ àjẹ ráìsì wa ká dẹ̀ fi jó sí. Praise the Lord. And I've seen people finish their birthday party, go to sleep and not wake up again. Because God will want to tell them, you can't do that party without me being present. You can't give my rice to the people and I can't take something which is my meat. My meat is worship. Amen. So that is why I see God in everything.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.